Once again, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ní ẹ tí ẹ bá ti ń gbọ́ wa. Koiki Media náà ló wà live ní ìlú Ìbàdàn. Iwájú UI ní àwa, UI lẹ́ ń wò yìí. So opposite iwájú UI ni a ti mú broadcast wá sí ti gbọ̀nyìn. A kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. A kí àwọn olólùfẹ́ wa, a sì kí àwọn tí ò nífẹ̀ẹ́ wa. A kí àwọn tó fẹ́ dáadáa fún wa, a sì tún kí àwọn tí ò fẹ́ dáadáa náà fún wa. A kí àwọn tó fẹ́ ká gba òmìnira, a sì tún kí àwọn tí ò fẹ́ ká gba òmìnira. A kí gbogbo àwọn tó fẹ́ jẹ́ kí unity wà láàrin wa, a sì tún kí ẹ̀yin náà tí ẹ tún ń dàrú. A kí ẹ̀yin tí ẹ bá wa bẹ̀rẹ̀, a kí ẹ̀yin tẹ̀sí fi wálẹ̀ tẹ lọ́jọ́ olóṣèlú lásìkò yìí. A kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́n, a lè tún kí àwọn tó jẹ́ pé wọ́n gbọ́n ọgbọ́n àgbọ́njù, wọ́n ní ọgbọ́n àgbọ́njù. A sì tún kí àwọn tó gọ̀, a sì tún kí àwọn tó mọ̀ pé àwọn gọ̀. Àwọn kan gọ̀ pọ̀, wọ́n gbàgbọ́ pé àwọn gọ̀. Àwọn kan gọ̀ tó jẹ́ pé wọ́n gbà pé tòótọ́ àwọn gọ̀. Àwọn kan gọ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn gọ̀, wọ́n sì fẹ́ gbọ́n. A kí gbogbo yín. Awareness kékeré kan máa wà níwájú UI ní agbowó mi bí, just short awareness. Ìwọ tó bá wà ní agbègbè láyìíká, màá fẹ́ kí ìwọ náà pàdé wa níwájú UI in the next 20 minutes. Màá fẹ́ kó pàdé wa ibikíbi tó bá wà. Wàá ti rí àwọn èèyàn níwájú ọgbà UI, so ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀. UI ní University of Ibadan lámìnì o, University of Ibadan ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State òun ni a wà. A wá láti wá bá anybody jà, a sì wá láti wá polongo fún ẹni olóṣèlú, a sì wá láti wá pariwo pè mí lókàn. Ẹni tá a wá sọ náà ni wípé ṣé dìdìrìn tí wọ́n mú wa, ṣé ò tí ì tó ni? Ṣé ìyà tí wọ́n fi ń jẹ wá, ṣé ò tí ì tó ni? Ẹlòmíì ń challenge Koiki. Mo kàn fẹ́ sọ fún yín ni pé wrong person lẹni tẹ́ ń challenge. Àwọn tó yẹ kẹ́ máa challenge ẹ̀, challenge wọn. Àwọn kan wà tó yẹ pé wọ́n gbé live broadcast rally rí nílé Nàìjíríà ń bì, tó sì jẹ́ wípé ẹ máa ń yìn wọ́n níbi táwọn kan ti yẹ pé kò síbi tí rally wà, ẹ ti rí wọn ń bẹ̀. Koiki Media yìí ṣe fún rally nìkan. Anything tó bá ti pertain mọ́ ọmọ Yorùbá ní Koiki Media ń gbé. Ẹ máa notice pé ìgbà kan la lọ́ máa ń gbọ́ ọdún ìṣẹ̀ṣe, ọdún àṣà àti ṣe wa. Ẹlòmíà ní kí ló dé tá a gbé church Christian program. A máa ń gbé Christian program, òun náà ni ti Holy Ghost Convention ti Redeem ọdún yìí tí a gbé bọ̀. Yìí tá kì í sábà gbé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó ní wípé gbogbo àwọn chọ́ọ̀chì yìí, èèbó ni gbogbo wọn ń sọ. Yàtọ̀ pé wọ́n sì tún ń sọ èèbó, Nàìjíríà ni wọ́n ń gbàdúrà fún, kì í ṣe ilẹ̀ Yorùbá. Tán bá tiẹ̀ ń gbàdúrà fún ilẹ̀ Nàìjíríà, wọ́n gbàdúrà pé kí Nàìjíríà, kọ́lọ́run jẹ́ kí kọ́lọ́run bá fọwọ́ tọ́ Nàìjíríà nú, kó fún wa ní òmìnira ilẹ̀ Yorùbá. Èyí ṣe nǹkan tá à ń sọ nìyẹn. A sì fẹ́ jẹ́ kí ìgbàgbọ́ wa ká sì ní pé a sì ní gbàgbọ́. Ìgbàgbọ́ yẹn náà ni kó sì mú kó sì gba kinní kan, kó ṣe gbá kó ṣàwò. Ẹ máa continue. Gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá, òun ló lérè. Ẹ̀yin ẹ gbogbo àwọn mọ́tò tó ń lọ yìí, gbogbo wọn ò ráyè àti lọ́ọ́ máa tò ní olóyè kan lọ́ọ́ máa repo 400, wọ́n repo 400, wọ́n repo 450 yẹn black market, wọ́n repo 350, wọ́n repo 270. 270 yẹn, Sao ló ń ta 270, Bovas ń ta 190, NNPC àwọn náà ń ta 190, 185. So ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde, ẹjọ́, ṣé ìyà yìí ò tí ì tó ni?
Síbí yìí náà ṣe wá pọ̀ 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 síbẹ̀ náà, ṣèbí PDP, APC, Labour Party, gbogbo àwọn kan báyìí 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 ni gbogbo wa ń pariwo káàkiri. Ẹ ṣe já gbéjẹ́ fórí orílẹ̀. Olódùmarè ló dá wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n dá wa bí Nàìjíríà, wọ́n dá wa ní Nàìjíríà o. Yorùbá ni wọ́n dá wa wálá, wọ́n dá wa Yorùbá lÓlódùmarè dá wa. Sọ ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, màá fẹ́ kí gbogbo wa, àwọn èèyàn wa náà ló ń dé yẹn, ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀, ká parapọ̀, ká pàdé wa níwájú UI of University of Ibadan ní ìlú Ọ̀yọ́ State. Ìwọ tó bá sì tún mọ èèyàn tó súnmọ́ gbogbo agbègbè yìí pé ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, tẹ́ lọ́mọ, tẹ́ ní àbúrò, tẹ́ lọ́rẹ̀ẹ́, tẹ́ ní ẹnìkan láyìíká, ẹ pé bí ṣe kẹ́ bá send owó mọ́tò, bí kì í ṣe send owó oúnjẹ sí ẹni kò náà wà ń bẹ̀. Tó náà bá ti wà ń bẹ̀, ẹ máa monitor Koiki Media, ẹ máa rójú ẹ̀ tó bá wà ń ta. So ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mugun tán mo wà yìí ti tó, ó ti tó gẹ̀, ó ti tó gẹ́. Ẹlòmíì ní Koiki Media wọ́n ń pa mílíọ̀nù, wọ́n ń pa dọ́là, wọ́n ń pa gbá, wọ́n ń pa àwo. Ẹ̀yin ẹ já sọ nǹkan kan fún yín o. Private media, private company ní Koiki. Koiki yìí sì ń ṣe blogger, is a media company. And tí ẹ jọ ṣé ìyẹ̀pẹ̀ náà fẹ́ fi máa ràn ní iléeṣẹ́ ni, is a big company. Location 419 tí ò dá náà olófàá tí àti fi ìkọ́ iléeṣẹ́ sí Nàìjíríà ń bì, because ẹ mọ̀ tá a bá ní akọ́léṣẹ́ àwọn location 419, ẹ mọ̀ wọ́n pé kò sófin, kò sí òfin ní orílẹ̀-èdè. So èèyàn ní àní ṣòwò short. So wọ́n jẹ́ kí bàbá wa Ọláyọmí Kóìkì register sí London níbi tí wọ́n wà. Báyìí ṣe wà ń bẹ̀ náà ni wọ́n wà nílé ń bì, torí èmi tí mo dúró yìí, orúkọ mi ni Ọláyọmí Kóìkì. Ìkejì mi náà, Ọláyọmí Kóìkì náà lórúkọ ẹ̀. Ọ̀gá wa náà, Ọláyọmí Kóìkì ni. So gbogbo wa kó Ọláyọmí Kóìkì lórúkọ wa. So Kóìkì wà nílé, ó sì wà ní London. Ìyẹn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ṣé wàhálà yìí ò tí ì tó ni? Epo wọn, currency tún dá wàhálà lẹ̀, kò tó wá síná, gbogbo dọ́là tún rise. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn òde, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹnìkan tún wá wá, wọ́n tún sọ̀rọ̀ dídùn, sọ̀rọ̀ dídùn, sọ̀rọ̀ dídùn. Mo bẹ́gbọ́n mi kan sọ̀rọ̀ ní àná, London làwọn náà wà. Wọ́n ní ẹ Yorùbá Nation yẹn, àbá sì dákẹ́ because àwọn ìjọba tá à ń wò yìí, wọ́n ti ní agbára, wọ́n wà ruthless, wọ́n wà lawless, wọ́n wà gbá, wọ́n wà wo. So kò yẹ ká máa ti àwọn èèyàn sẹ́nu kú, kò yẹ kí kinní tó tọ́ nì bọ́. Ẹ jẹ́ ká wá sọ nǹkan kan. Ẹ̀yẹ́ ẹ̀gbọ́n yìí tún sọ fún mi pé tí n bá lóore ọ̀fẹ́ àti travel kúrò Nàìjíríà, kémi náà jápa. Ẹjọ́ tèmi bá jápa, sọmọ mi á jápa ni. Ẹni tí wàá ní à kinní kan, igbá kan, ó ṣáà sọ gbogbo ẹ̀ bọ́. Ní tèmi fi dá wọn lóhùn ni pé ṣé báṣì wa máa wò lọ lélẹ̀. Ó dárúkọ ọdún táwọn ṣe protest ní Poly Ìbàdàn tí Ajímọ̀bí wá fọlọ́pàá kọ́ àwọn. Mo ní kinní yìí ti bẹ̀rẹ̀ tipẹ́ ni, so wọ́n oppress wa ni. So gbogbo nǹkan tí wọ́n fi ń oppress wa, gbogbo nǹkan tí wọ́n fi ń oppress wa, òun náà nìyẹn. Wọ́n tún wá ní kinní kan kinní kan. Mo ní à àwọn tó ń oppress wa, ẹ pè wọ́n stakeholders. Ẹni ẹ béèrè lọ́wọ́ mi pé ọ̀rọ̀ Yorùbá ní ṣàṣàwọn stakeholders ti gbọ́ sí, kí ló dé tí wọ́n dá sí? Mo ní àwọn wo ní stakeholders? Ó láwọn olóṣèlú wa. Ẹ̀jẹ̀ àwọn olóṣèlú wa, ta ló sọ wọ́n dodo? Without us, they are nobody. Tán bá pè wá táwọn ò dáhùn, ẹjọ́ bóná tí wàá jẹ́ alágbára, àgbà wa gángan lálágbára bọ̀wá tó jẹ́ pé yes, àtẹnujẹ tiwa náà pọ̀. Tán bá ti gbéye báyìí, tán bá ti ṣe iye báyìí, làákàyè wa ti ṣòfò dànù. Kí ló wáá ṣe wá, èèyàn ọmọ Yorùbá? Kí ló dé tá a rórí wa? Kí ló dé tí a jí lójú ọrùn? Kí ló dé tí a lè gbómi ńlá kaná? Because ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Èèyàn ọmọ Yorùbá, ó náà ni kidnapping is also there.
Kidnapping is also there o, ìjínigbé, gbogbo nǹkan pátápátá ló ti wrong pẹ̀lú location 419 tí a wà yìí. So bàbá yìí ó ṣáà sọ̀rọ̀ yẹn, mo ní ọ̀ ìtẹ́ ń sọ yìí, ẹ̀gbọ́n mi, àwa lè máa wòran báyìí? We have to fight for it. Ó ní à Kóìkì ó ń ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́yìn ẹnu kùnú. Wọ́n ní à ìyá Kóìkì gan bá wa ṣe rally, àǹtí rẹ̀ ń bá wa ṣe rally, ìyàwó rẹ̀ ti lead rally bíi méjì sí mẹ́ta náà tàjọ dájọ́ jó láàrin títì náà ni. Kí wá ní tẹ̀ ń sọ? Ẹ̀yin olóṣèlú náà lè ohun ẹnìyẹn náà mo ní sẹ́yìn olóṣèlú náà, sẹ́yìn kì í rán àwọn tọ́ọ̀gì ni? Sẹ́yìn kì í ti àwọn èèyàn síwájú kan lọ jà fún yín ni? Kí wá lè wá ń sọ? Talkless of ẹni tí wọ́n ní kó lọ jà fún ìlú ẹ̀ yàtọ̀ sẹ́ni tí wọ́n ní kó lọ jà fún ẹgbẹ́ kan, èwo ló dáa jù ẹ́? Èwo ni ó dáa jù? So màá fẹ́ kí a lọ sí mẹ́dọ̀ o. Tí Koiki bá béèrè financial support, kì í ṣe torí ta rẹ̀, kì í ṣe torí ta rẹ̀, torí gbogbo Koiki tó wà ní Nàìjíríà, location 419 ó ní. Torí ẹ mọ̀, ṣé ẹ tiẹ̀ imagine iye data tá à ń ná lójúmọ́? Ṣé ẹ tiẹ̀ imagine ẹ tó bá ti ló ti yá a ti ń lọ? Ṣé ẹ tiẹ̀ imagine, ṣé gbogbo àwọn tó ń pè wá fún rally yìí, ṣé à ń béèrè owó lọ́wọ́ wọn ni àbẹ̀wò? Yèyé Abíọ́dún Táíwò, kọ́lọ́ ń bá wa dẹlẹ̀ fún wọn. Lílọ sọ́dọ̀ wọn ṣá gbowó rẹ anybody ni. Owó tó bá ti wà ńlẹ̀ náà, gbogbo wọn ni wọ́n já mọ́ra wọn tí wọ́n ń lò, tí wọ́n fi ń subscribe, tí wọ́n fi ń lo stress wọn, tí wọ́n fi ń jáde, tí wọ́n fi ń ṣàgbá. Wọ́n sì máa fọmọ Koiki Media kankan salary. Àwa sì ń struggle fún iṣẹ́ ara wa ni. Gbogbo owó tó wà ńlẹ̀, gbogbo owó tó wà ńlẹ̀, kíní là ń lò fún? Gbogbo owó tó wà ńlẹ̀, gbogbo owó tó wà ńlẹ̀ towards the development of Yorùbá land, and gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó ní à ń lò fún. Koiki Media is different from any other media. Yeah, it's very, very, very different. So ìwọ tó bá ní o fi ₦1 fún Koiki, o fi ₦2 fún Koiki, o pàdánù owó o, wàláì, o pàdánù, because ibi tó da ló ná sí. Serious, ibi tó da ló ná sí. Sọyìn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ẹ mímẹ ẹ ń ká bẹ̀rù, ẹ má jẹ́ á bẹ̀rù, ẹ sì má jẹ́ á wrong person lẹni tẹ́ ń bá jà. People that are talking rubbish, hope they can number how many people that so-called container truck have killed in so-called Nigerian. If they die in struggle of taking their own country, is it not better? Yes now. Ewu àwọn tí wọ́n ń pa, tán ń pa ń pa ìyà, àwọn tán pa sínú chọ́ọ̀chì, tán pa sí kínní, tí gbogbo wọn bá kú sórí struggle fún òmìnira ilẹ̀ wọn, ṣé kò wá dájú ikú sàárà tí wọ́n ń kú lọ? Truck ló pa èèyàn, ló pa odidi eight people ní ojú ẹ àbí ojú ẹlẹ́gba lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ jọ̀ọ́, kí ni justice tó wà ń bẹ fáwọn èèyàn tó kú yẹn? Àwọn èèyàn tó kú, kí ni justice fún wọn? Yeah, ẹ̀gbọ́n ìyàwó Ayétúndé, àdá anybody lóhùn, àdá akàn ń jẹ́ kó yé wọn ni pé wrong person ni wọ́n accuse, wrong person ni wọ́n ń bú, wrong person ni wọ́n ń bú o. Koiki, Koiki àmẹ́yẹgbà ní Koiki tún máa send account, á send balance tó wà nínú account, á send ẹ̀ sí wa ká lè trust ẹ̀ ní. Á trust ọ̀gá wa Láyọ̀mí Koiki. So it's different. Koiki Media is an official and is a standard media. So ẹ̀yin èèyàn wa, àbí Ẹ jọ̀ọ́, bí akẹ́sì comment bí àǹfààní kan sì tún wà tá lè rí lára àwọn olóṣèlú yìí. Táǹfààní kan bá wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, ẹ bá wa sọ, because èmi ò rò pé àǹfààní kankan wà. Mo fẹ́ ka comment, ẹ jọ̀ọ́, bá a post ẹ̀ bí àǹfààní kan tiẹ̀ wà, torí kò tiẹ̀ yé wa, kò yé mi mọ́. Àbí níbẹ̀ náà la dìdìrìn tó ni ẹ́? Ṣé bẹ́ẹ̀ náà la dìdìrìn ni? Ó yẹ ká ti gbọ́n, ó yẹ ká ti gbọ́n. So ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, a ní rí jù báyìí lọ, a ní rí jù báyìí lọ. A kàn ní kí ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Mọ́tò tìjọba ti wá leléyìí. Bí ọ̀gá Ọláyọmí Kóìkì ṣe máa ń ṣe fídíò nínú mọ́tò tiwọn ti wá leléyìí ní Nàìjíríà ń bì lọ́yọ̀ọ́ State. Àwọn èèyàn kan tún mú standing nígbà tí ò sí owó tí oníkálukú fi gun kínní. Ẹgbẹ́ standing làwọn èèyàn ń múnú ẹ̀. Mọ́tò nǹkan bóyá gan tó bá yẹ kó lo 10 years, tipátipá la fi lo 3 years, because mọ́tò yẹ kó yẹ káwọn èèyàn jókòó sínú ẹ̀ kán sì máa lọ. Ó di eléyìí tán, àwọn èèyàn á jókòó, àwọn kan náà sì tún mú standing, iye kan náà sì tún máa san. So òun lẹ̀ ń wò yìí. Ẹgbẹ́ mọ́tò yẹn kan ti bend lẹ́gbẹ̀ẹ́ kan because ó ti kó ju ẹni tí wọ́n ní kó kó lọ. Eléyìí tó ń lọ sí Ọjọ́, Dùgbẹ̀ àti Challenge, Dùgbẹ̀ àti Challenge, òun lẹ̀ ń wò yìí. Ǹṣẹ́ tí rí, àwọn èèyàn ló ń mú standing yẹn. Wọ́n load wọn bí ekini. Yes, University of Ibadan, Agbowo area. Yes, ibẹ̀ la wà. To serve Nigerian is not by force. Yes, so it's not by force. So it's not by force. Ó dà pé governor wa, Engineer Ṣèyí Mákindé, bóyá ó dà pé ó máa gba ibi kọjá láìpẹ́. Àti rí àwọn patrol wọn, wọ́n ti wà ní àyíká. Dà pé governor fẹ́ kọjá ń bì. Ìwà mọ̀ bóyá.
Ok, tí wọ́n fi wá wọ́n gbọ́ sọ̀rọ̀ yẹn wá bí.
Àwọn governor protocol nìyẹn, patrol nìyẹn fún Ottoman gẹ́ yẹn, máa tó ń control traffic yẹn. Àwọn governor kìíní ni, man black yẹn, àwọn governor protocol ni.
Wọ́n ní kí ni step tá máa tẹ̀?
No, ẹ̀yin ní kẹ́ close cover yẹn. And again, yín tá lè ṣe ìsàn bá lè rí sound system tó sound ọ̀la ní a kàn máa dúró sẹ́gbẹ̀ẹ́ kan nítorí àpọ̀ ẹgbẹ́ kan tá a bá dúró sí yẹn, sound yẹn gbúdọ̀ máa wọ gbogbo shop. A kàn máa educate àwọn èèyàn wa ni. Tá a bá educate ń bì, yes na, tá a bá ti educate ń bì, tá a block ojú ọ̀nà, tá a ṣe kí n ta dúró sẹ́gbẹ̀ẹ́ yìí, a máa ṣe speaker yẹn máa face àwọn èèyàn. Tá a bá kúrò mi, a lè lọ síbi térò bá wà ọ̀ ibi àwọn tó ń ta epo. A kàn máa wà lẹ́gbẹ̀ẹ́ kan bọ̀ tí ò bá ti sí. Ẹ wo aeroplane tó ń lọ lọ́ọ̀kan yẹn, ó ní ọ̀gá wa Ọláyọmí Kóìkì ní kẹ́ notice, yellow ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ bí i 3 days ago or 4 days ago, wọ́n káàkiri Ọ̀yọ́ State. Ó sì lè kọjá, tó bá kọjá màá jẹ́ kẹ́ mọ̀. Ó ní wọ́n ní kẹ́ wà vigilant sí àmọ́ṣẹ́ tó fẹ́ ṣe. That same yellow aeroplane náà ni wọ́n ló lọ sí Ìjẹ̀ṣà nígbà tí wọ́n ní wọ́n lọ kó gold ní Ọ̀ṣun State. Òun náà ló ń patrol ibi tán ti lọ kó gold. Òun náà, that same plane náà ni wọ́n rí lábẹ́òkúta níbi tán náà ti rí àwọn mining kan. That same plane náà ló ti ń fly lọ́yọ̀ State. You don't know the mission. Tẹ́ bá notice ní Biafra land náà, wọ́n ní that yellow this thing náà ó wà ń bẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa notice, ká máa ṣàwà be careful, ká wà be careful, ká ṣọ́ ara wa. So n tí à ń sọ nìyẹn. So Yeah. Although àwọn tó wà níbí kan volunteer ara wọn ni, so kò sí pé àwọn kan ló sponsor wọn, wọ́n volunteer jáde ńkọ̀ọ̀kan ní tó wá yẹ ká ṣe ní tá bá lè rí support. Kò sí ohun tó máa ní ká má lọ ká má gba speaker ní ńlá. Tá bá wá gba speaker ní ńlá then tó sound dáadáa, ah, already àwa kékeré la wà ń bì, àtọ̀rẹ́ awareness la pé volunteer ni, ah, fún ní wide broadcast. So ibi tá a bá wà, á máa educate àwọn aráàlú. Tá a bá ti ṣe tán, á tún lọ síbòmí, á tún educate aráàlú. Bá tún ṣe tán, á tún kúrò ńbẹ̀, á tún lọ sí ibòmíì. So mi a ṣe lè ṣe nìyẹn. But àwọn tó wà ń bì, àwọn tó kàn ní megaphone nìkan ni wọ́n mú dání, kò sí lè loud pẹ̀lú ariwo àwọn mọ́tò, ariwo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. So
Ilé wa bá wọn pé kí ni ká ṣe o.
Má bínú, à ń wo comment ni o. Mo yìí tún ń try láti ṣọ́ ẹ̀rọ, ṣé helicopter ni màá pè tó bá ti kọjá bí a máa fò, máa tún gbé kámẹ́rà lọ́bẹ̀. Ibi tí mo wà tó ti fò kọjá ó jìnnà, so I can't really give detail. So ìwọ tí o bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, tó sì mọ̀ bá a ṣe débì, UI la wà níwájú ní UI, níwájú UI, University of Ibadan ní Agbowó ní Ìbàdàn lọ́yọ̀ọ́ State òun ni a wà. So ẹ lè darapọ̀ mọ́ wa ń bẹ̀. Kì í ṣe peaceful one ni, awareness ni, no be rally, awareness ni a wá ṣe. Ẹ ṣé gan.